Gómìnà Adeleke rọ Olúpọ̀nlé lóyè, ó fi Oyèlákin jẹ́ ààrẹ ti ìlú Ìrèé. Ìgbìmọ̀ aláṣẹ ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ ìdarí gómìnà Adémọlá Adeleke ti fọwọ́ sí yíyan ọmọọba Muritàlá Oyèlákin gẹ́gẹ́ bí ààrẹ ti ìlú Ìrèé níjọba ìbílẹ̀ Borípẹ́ nípínlẹ̀ Ọ̀ṣun. Ọjọ́ tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí, ìyẹn ọjọ́ keje oṣù kẹta ọdún yìí, ni wọn yóò sì gbé ọ̀pá àṣẹ fún ọba tuntun yìí nílùú Ìrèé. Ìdílé ọlọ́mọọba Ọ̀yẹ̀kùn ló sì ti wá. Níbi ìpàdé àwọn ìgbìmọ̀ náà, gẹ́gẹ́ bí agbẹnusọ fún gómìnà Malam Rasheed Ọláwálé ṣe sọ, ó ní Adeleke ti ṣàlàyé pé gbogbo ìgbésẹ̀ tó wà níbàámu pẹ̀lú òfin làwọn tẹ̀lé lórí ìyànsípò náà. Adeleke sọ pé lẹ́yìn tí àwọn afọbajẹ́ mú ọmọọba Oyèlákin ni wọ́n fi orúkọ rẹ̀ ránṣẹ́ sáwọn alákòóso ìjọba ìbílẹ̀ Borípẹ́, àwọn yẹn náà sì fi ránṣẹ́ síjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Tẹ́ ò bá gbàgbé, gómìnà àná nípínlẹ̀ Ọ̀ṣun Alhaji Gboyega Oyètọ́lá fọwọ́ sí orúkọ ọmọọba Raphael Olúpọ̀nlé gẹ́gẹ́ bí ààrẹ lẹ́yìn tó lulẹ̀ nínú ìdìbò gómìnà ọdún 2022. Lásìkò tí wọ́n ṣèbúra fún gómìnà Adeleke nínú oṣù kọkànlá ọdún 2022 ló kéde pé kí àwọn ọba tí Oyètọ́lá yàn ní pàjáwìrì yìí kúrò lórí àlééfà, tó sì gbé ìgbìmọ̀ olùwádìí dìde. Lẹ́yìn náà làwọn ìgbìmọ̀ olùwádìí yìí fún gómìnà ní àbọ̀ pé ìyànsípò àwọn ọba náà kò bófin mu, ìjọba sì pàṣẹ pé kí ìgbésẹ̀ ọ̀tún bẹ̀rẹ̀ lórí ìyànsípò ọ̀hún. Àwọn ìlú míì tí irúfẹ́ ọ̀rọ̀ yìí kàn ní Ìgbàjọ, Ìkìrun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.